Ẹ kú kalẹ̀, ẹ káàbọ̀. Ta ló yẹ ní olórí apá karùn-ún? Ní apá kìíní, a sọ wípé èèyàn tó yẹ ní olórí, ó yẹ kó jẹ́ arẹwà. Ṣùgbọ́n a ní ìwà lẹwà. Ìwà ní ẹwà tó ga jùlọ tí èèyàn lè ní. Ìwà ní ẹwà tó tinú wá tí ó sì lópin, tí kì í díbàjẹ́. Ìwà. Ní apá kejì, a sọ wípé ẹni tó yẹ ní olórí, ó yẹ kó jẹ́ ẹni abíire. Ṣùgbọ́n a wá ní bíbí iyàn nílé ire, nílé ọlá, nílé àwọn akíkanjú, ilé àwọn aláṣeyọrí, ilé àwọn onípò láwùjọ, kò tó kéèyàn ó túnra rẹ̀ bí. Wípé béèyàn ò bá tiẹ̀ wá ti irú ilé ti tinú irú àwọn ilé yẹn jáde wá, kó tiẹ̀ wá jẹ́ ọmọ èèyàn yẹpẹrẹ àbí èèyàn tí ò ga, tó bá tún rẹ̀ bí, ó lè jẹ́ pé òun ló máa ṣílẹ̀kùn ire fún ìran tiẹ̀. Ó máa ṣílẹ̀kùn ìgbéga fún ìran tiẹ̀. Ní apá kẹta, a ti sọ̀rọ̀ wípé ẹni tó máa jẹ́ olórí, ó yẹ kó jẹ́ ẹlẹ́kọ̀ọ́, ẹni tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́ nílé àti ní gbogbo ọ̀nà tí wọ́n bá ń gbà kọ́ ẹ̀kọ́ láti ní ìmọ̀ kún ìmọ̀ ní sáà tí onítọ̀hún ṣayé. Wọ́n ń kẹ́kọ̀ọ́ gba àmì ẹ̀yẹ ni, wọ́n ń kẹ́kọ̀ọ́ gboyè ni, òun náà tiraka. Àwa ti sọ wípé lẹ́yìn kó ti kẹ́kọ̀ọ́ lé, ó kẹ́kọ̀ọ́ iṣẹ́ tí ìyá àti bàbá rẹ̀ ń ṣe, ó kọ́ gbogbo ọgbọ́n inú tí ó fi wà gbà lọ́wọ́ àwọn òbí rẹ̀, tó sì tún kẹ́kọ̀ọ́ tí a fi ń gbàmì ẹ̀yẹ láwùjọ àbí gboyè láwùjọ. Ó ní láti jẹ́ni tó dìídì fẹ́ràn ẹ̀kọ́, tó jẹ́ pé gbogbo ibi tí ẹ̀kọ́ bá ti wà ló máa ti fà á fún kíkọ́. Ní apá kẹrin, láti sọ̀rọ̀ onífẹ̀ẹ́, pé ẹni tó máa jẹ́ olórí, ó ní láti jẹ́ onífẹ̀ẹ́. Torí a sọ wípé tí èèyàn bá ní ìfẹ́ tí ò nípọn, kò ní lè kojú bùkátà tó wà léjìká olórí láàfin. Torí pé ọba gangan, bùkátà tó wà léjìká ẹ̀ ó pọ̀ ju ti àwọn ẹlòmíì lọ. Òun ló gbé gbogbo bùkátà àlàáfíà àti ìrọ̀rùn ìlú séjìká. Nítorí náà, ẹni máa jẹ́ olórí fún ọba, ó ní láti jẹ́ pé ẹni tó jẹ́ pé kò wá tún ní máa bá fi síbí. Ṣe mọ̀ pé bàsíà bùkátà ti wà léjìká ẹ̀, kò wá jẹ́ni tá tí wọ́n máa bá fi ìyẹ́ tọ́ tó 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 wàhálà sínú ìrìn àjò ẹ̀ tí ò wá nílè pọkàn pọ̀ láti ṣojúṣe ẹ̀ fún gbogbo ìlú. Ó ní láti jẹ́ pé ẹni tí ó máa yọ̀ǹda kí kábíyèsí lo ìpín ẹ̀ bí ọlọ́lá bí kábíyèsí. Ó ní láti jẹ́ pé ẹni tí ìfẹ́ ọkàn ẹ̀ nípọn tó láti sọ wípé àní ibi tó bá lọ lèmi ò lọ, bíi ti Rúùtù àbọ̀kọ̀kú. Ẹni tó máa jẹ́ olórí, ìfẹ́ ọkàn rẹ̀ ní láti nípọn bíi tàwọn ọmọ rẹ̀ ní àjàṣirò, tí ò bá tiẹ̀ tó bẹ́ẹ̀ kó súnmọ́ wípé àní sẹ́ ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà. Torí ó ní àwọn èèyàn kan tí wọ́n máa ń wàásù nípa ọ̀rọ̀ ìgbéyàwó. Wọ́n máa ń sọ pé àwọn máa ń wo táwọn ẹlòmíì bá ń ṣègbéyàwó, ijó tó máa ń jó, pé àwọn á máa wò wọ́n pé ṣé àwọn eléyìí rò pé ilé ọtí àbí ilé ijó ni ìgbéyàwó ni, ibi iṣẹ́ ni, ìpè sí iṣẹ́ ni. Tí wọ́n bá wá sọ bẹ́ẹ̀ nípa ìgbéyàwó tàwọn aráàlú, téèyàn bá wá lọ fẹ́ ọba, ṣe mọ̀ pé ìpè sí iṣẹ́ tó ga náà ni. Torí pé ẹni tó bá lọ fẹ́ ọba, àwọn ọba lọ́la, orí adé lọ́la, wọ́n máa dé sí sàkání ẹ̀. Ó sì ní láti ní ẹ̀kọ́ tó yanjú, tó yè koro, tó máa fi rè wọ́n, tó máa fi wò wọ́n, tí wọ́n á lè fi ní ọgbọ́n ní ìgbáradì fún iṣẹ́ tó wà níwájú. Kì í ṣe gbogbo ọmọ tó bá bí sílé ọba ló máa jọba, ṣùgbọ́n kò sẹ́ni tó mórí ọlọ́lá lágbìgbò.
Ló fi jẹ́ pé èyí tó ya sàkání ẹ̀ yẹn náà, ó lè jó òun náà lọ́ba lọ́la. Nítorí náà, òun ní òun kọ́ wàá tọ́ ní ìtọ́ ẹni tó ní ojúṣe ńlá níwájú fún ẹ̀yìn ọ̀la. Nítorí náà, ẹni tó máa jẹ́ olórí ó ní láti jẹ́ ẹni tó ní ìfẹ́ tó nípọn láti dúró kojú bùkátà ńlá àti láti dúró kó sì gbà wípé ẹni tó ń fẹ́ yìí kì í ṣe ọkùnrin lásán, kábíyèsí ni. Tó jẹ́ pé bá ṣe sọ wípé ó ní láti jẹ́ ẹni tó máa yọ̀ǹda pé kí kábíyèsí lè gbé ìpín ẹ̀ bí ọba, tó lè ṣe nǹkan tó wù, ẹnìkan kan ò kì í yẹ̀ lọ́wọ́ wò. Lára ẹ̀ náà ni pé ó lè wá sọ pé wọ́n gan ìpín tó yàn tẹ́lẹ̀ àbí nǹkan tó ti mú, ẹsẹ̀ tó ti mú tẹ́lẹ̀, wípé kó má ṣe mọ́. Torí pé kéèyàn tó rìn ìrìn náà kó tó dáàfin, kó tó di ìyàwó ọba, ìpín ńlá kan náà nìyẹn. O ti ní ẹ̀bùn, o ti gbé nínú ayé kẹ́kọ̀ọ́, o ti ń wò pé ẹ̀bùn tí mo ní yìí, ẹ̀kọ́ tí mo kọ́ yìí, nǹkan báyìí ni mo fẹ́ fi ṣe, ìpele báyìí ni mo fẹ́ ṣe dé nínú ayé mi. Ṣùgbọ́n ká má tanra wa jẹ pé èèyàn tún jó lórí náà, ìpè ńlá kan náà tún ni. Tí ìpè bá ti wá pé méjì, tí kan fẹ́ máa yọ̀ kan lẹ́nu, wàá mú kan. Wọn sì kì í mú yàn sí yẹn pé òyàn kan tó fẹ́ mú. Ṣùgbọ́n a ní èèyàn tó máa fẹ́ jẹ́ olórí kì í ṣe ẹni tí a máa da omi àlàáfíà ọkàn ọba rú. Ó ní láti jẹ́ ẹni tó ṣe tán láti dúró ń bẹ̀. Ló fi jẹ́ pé béèrè kó tó wọ̀ ni, kì í ṣe ibi tí wàá wọ̀ tí wàá ní, "I don't want that again." Àti wípé a ní pé kì í tiẹ̀ wá tún ṣe torí ọba nìkan, torí ara rẹ̀. Torí tó bá ti lọ yan ẹ̀kọ́ níbi agbọ̀n gbéga, ọgbọ́n bí ó ṣe dín yídàlẹ́ ẹ lórí lókù tó mọ̀ dá. Torí pé nílẹ̀ Yorùbá tiwa, ọ̀pọ̀lọpọ̀ ni ò tiẹ̀ ní fẹ́ súnmọ́ ẹni tó ti jẹ́ ayaba rí. Wọ́n á fẹ́ máa yàgò fún pé ẹ èèwọ̀, ẹ èèwọ̀, ó ti dè èèwọ̀ tó bá mọ̀. Ẹni bá sì sọ yìí pé ẹ kí ló wà ń bẹ̀, èmi èṣe ọkùnrin mo ṣe rí, n ò sì rọ́kùnrin tó sọ pé òun dán wò rí. Ẹni bá ti ṣe náà, ní tó bá rí òun náà ni ó fara mọ́. Bí ò bá sì rí nǹkan kan, ó kú oríire. Ṣùgbọ́n tó bá ti ní wọn kì í ṣe, wọ́n ṣe kó àwa èèyàn máa ń yàgò fún ni. La fi sọ wípé ìwọ náà tó bá ti fẹ́ lọ sí ilé ọba, kò dàbí pé ọkùnrin kan tó kàn lè fẹ́ kò kàn tún lọ kí nǹkan kò máa rí gbó. Bí ìgbà téèyàn bá sọ pé òun fẹ́ ṣe father àbí sister ni. Wọ́n sọ wípé èèyàn tó bá lóun fẹ́ ṣe father àti sister, ó máa béèrè dáadáa kó tó wọ̀, torí èèyàn ó tẹsẹ̀ bọmi kó tún máa kó máa kígbe òtútù. Wọ́n ní tó bá ti sọ pé ó ṣe kinní yẹn mọ́ tó jáde ńbẹ̀, wọ́n ní ilé ayé onítọ̀hún náà, ilé ayé bùkátà, ilé ayé ẹ̀dùn ọkàn, ilé ayé tí ò tiẹ̀ ní iye ránunrànun rádaràda náà láàgùn. Nítorí náà kì í tiẹ̀ tún ṣe ní traditional institution nìkan, ìṣe láàfin nìkan irú ẹ̀ tí ń wáyé. Ẹni bá sì fẹ́ tún mọ̀ nípa àlàyé pé ẹni tó máa jẹ́ olórí ó ní láti jẹ́ onífẹ̀ẹ́, àwọn videos wọ̀nyẹn wà níbí láti apá kìíní dé apá kẹrin. Lẹ́ni apá karùn-ún la fẹ́ sọ pé ẹni tó bá máa jẹ́ olórí ó ní láti jẹ́ onírẹ̀lẹ̀. Kí ni à ń pè ní ìrẹ̀lẹ̀? Ṣé mọ bí èèyàn ṣe rí yìí? Kò sí kékeré láàrin èèyàn o, kò sí. Èèyàn ga ju gbogbo nǹkan míì tí Ọlọ́run dá lọ. Ló fi jẹ́ pé èèyàn ló máa, gbogbo nǹkan míì tí Ọlọ́run bá dá, èèyàn ló lè sẹ́rọ̀, èèyàn ló lè tún rọ, èèyàn ló lè yí padà. Àwọn ẹranko náà fẹ́ súnmọ́ èèyàn díẹ̀ torí pé àwọn náà ní ẹ̀mí, wọ́n ń rìn káàkiri, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ èèyàn ló máa ń jẹ́rí wọn. Èèyàn ga gan, ìṣẹ̀dá èèyàn ó ga gan. Bíbélì àwọn onígbàgbọ́ ó tiẹ̀ sọ pé láwòrán Ọlọ́run gan ni wọ́n dá èèyàn. Ṣùgbọ́n àlàyé ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ìgbé ṣàwòrán ọkùnrin ni àbáwòrán obìnrin, àlàyé ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ́ mẹ́ ni pé èèyàn ga gan. Gbogbo èèyàn láyé, èèyàn tó bá study education, wọ́n á sọ fún ẹ pé recognition is a basic need of man. Ẹ gbogbo èèyàn ló fẹ́ kí wọ́n kà òun sí, kí wọ́n kà òun yẹ. Yorùbá ìbàrẹ̀ o, Yorùbá gbọ́n mi tí mọ nǹkan náà in any course of study tí Yorùbá ò ní òwe kan fún. Yorùbá bọ̀, wọ́n ní àpọ́nlé lára ń jẹ. Gbogbo èèyàn ló fàpọ́nlé, àtọkùnrin, àtobìnrin, àtọkọ, àtìyàwó, àtọmọdé. Gbogbo èèyàn ló fẹ́ kán rí òun.
Kí wọ́n kàn ká òun sí pé o jẹ́ èèyàn, o tóbi, a rí ẹ, o rẹwà, o dáa, ẹ wá jókòó síbí, ìwọ lélẹ́yìí tọ́ sí gbogbo èèyàn. Nǹkan tí gbogbo èèyàn máa ń fẹ́ ni. Ṣùgbọ́n tí wọ́n bá ẹlòmíì yọ̀dẹ̀, ẹlòmíì yọ̀dẹ̀ tí ò tó jẹ́ pé ìnílò kíkà sí yẹn kò ní mọ̀ọ́mọ́, kò ní mọ̀ pé òun ní nílò kíkà sí, ó sì wà nínú ẹ̀, ṣùgbọ́n torí pé ó ti yọ̀dẹ̀, kankan ti dàrú nínú ọpọlọ ẹ̀. Ọ̀tọ̀ nìyẹn. Àwọn àgbàlagbà náà sì máa tiraka, wọ́n á máa tọ́jú wọn, wọ́n á ṣàgbo fún wọn, wọ́n á gbé wọn lọ ilé ìwòsàn, wọ́n á ṣe oríṣiríṣi. Irú àwọn ọmọ tó bá bí bẹ́ẹ̀ pẹ̀lú bóyá ọmọ tó ń bí pẹ̀lú cerebral palsy tí wọ́n lè sọ pé bóyá ó ya dìdì, irú àwọn ọmọ yẹn, ìmíì náà ń jọ́ míì tó bá yá, ẹ̀ kàn rí pé ìnílò kíkà sí yẹn á kàn rọra ara sú jáde. Wọ́n ní, ah, òun náà, gbogbo nǹkan tẹ́ ti máa ṣe fún tí ò bínú, tí ò bára jẹ́, ẹ̀ kàn rí pé níjọ́ kan ìnílò kíkà sí á kàn súyọ, á kàn yọjú láti inú ìjẹ́ èèyàn ẹ̀. Ẹ̀ kàn ṣe nǹkan fún wa ní aṣọ òun lẹ wá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún gbogbo yẹn, á gbẹ́rìn pé òun náà wá ti di, òun náà wá ti di gbajúmọ̀, òun náà má ti ara rẹ̀ ti ń yá nìyẹn. Nítorí náà, ẹni tí ara ẹ̀ bá yá, tí nǹkan kan ò ṣe é, bí wọ́n ṣe dá wa ni pé gbogbo wa la nílò kí wọ́n kà wá sí. Ṣùgbọ́n tó bá wá pèèyàn ní onírẹ̀lẹ̀, ìyẹn ni pé ó mọ̀ pé nínú ìṣẹ̀dá òun o, òun pàtàkì o, òun jẹ́ èèyàn o, òun nílò kán ka òun sí o. Ṣùgbọ́n tó bá wá dé àwọn àyè kan, tó bá wá wà ní àwọn ibì kan, á wá rẹ̀lẹ̀. Òun lẹ́ fi rí èèyàn bíi gómìnà, bíi ọ̀gá àgbà níléeṣẹ́ ìjọba, tí olóyè ìlú wọn á wá, ká dẹ̀ dìde, tí gbogbo èèyàn ń wárí fún ní ọ́fíìsì tó ti ń ṣiṣẹ́. Olóyè kan á dẹ̀ wá láti ìlú àbí àgbà kan láti ìlú wọn, á dẹ̀ dìde, á dẹ̀ fìdọ̀bálẹ̀, á dẹ̀ pọ́nlé. Ìyẹn ni pé kì í ṣe pé òun ò mọ iyì ara ẹ̀ mọ́, òun gan ẹni tí gbogbo èèyàn ń wárí fún, tí gbogbo èèyàn ń pọ́nlé ni o, ṣùgbọ́n ó fúnra rẹ̀ rẹ̀ lẹ̀. That glass is reflecting. This glass here is reflecting. Is the glass. Don't face that glass. Ó fúnra rẹ̀ rẹ̀ lẹ̀ ni. Ó fúnra rẹ̀ rẹ̀ lẹ̀. Wípé níbí yìí, òkè ga jòkè nílé ayé, ẹni yìí ga, òun náà ga, ẹlòmíì ga jù yẹn lọ. Nítorí náà, ẹni tó bá pè ní onírẹ̀lẹ̀ kì í ṣọ̀dẹ̀. Ó ń fúnra rẹ̀ rẹ̀ ìnílò kíkà sí yẹn, ó ń fúnra rẹ̀ rẹ̀ lẹ̀ torí pé ó fẹ́ fọlá fún ẹni tí ọlá yẹ fún. Ó fẹ́ fi àpọ́nlé fún ẹni tí àpọ́nlé yẹ fún, tó tún kà sí pé ó ga ju òun lọ. Nítorí náà, ẹni bá máa jẹ́ olórí, ó ní láti jẹ́ onírẹ̀lẹ̀, ẹni tó mọ ká rẹra ẹni sílẹ̀. Èèyàn ló máa ń rẹra ẹ̀ sílẹ̀ torí pé ó mọ̀ yìí pé mọ̀kànmọ̀kàn ló yẹ ilé ayé. Ó mọ̀ yìí pé òkè ga ju òkè, nǹkan kan tún ga ju nǹkan kan lọ. Ẹni bá máa jẹ́ olórí, ó lè máa wo àwọn ọ̀rẹ́ rẹ tí wọ́n lọ fẹ́ tíṣà. Kódà ọ̀rẹ́ rẹ tó lọ fẹ́ tíṣà, á máa bọ̀wọ̀ fún náà bí ọkọ, torí nílẹ̀ Yorùbá tiwa, ọkọ lórí aya, ọkọ ni orí fún aya, kì í ṣe olówó orí ni wọ́n ń pè é. Ọkọ lórí aya, òun ni head ẹ̀, like bí a ti wá sọ pé the head of a school, the head of an institution, ọkọ ni olórí. Ká má ṣe wá sọ pé téèyàn bá wá búrin bòrò tó wá ní kábíyèsí ọba ìlú, ẹkùn ọkọ ìlú ló fẹ́ lọ fẹ́, o ní láti jẹ́ ẹni tó mọ ìgbéraga. Gbogbo wa la ní ìgbéraga, ṣùgbọ́n téèyàn bá wá lọ ń ṣe, torí olórin yẹn níjó ní Elémùrè Ògúnyẹmí, ó kọrin, ó lóun mẹni tó ju òun, òun mẹni tó ń jù. Ara ẹ̀kọ́ léni nílẹ̀ Yorùbá pé tó bá mọ ẹni tó jù lọ, wàá mẹni tó jù ẹ̀, wàá dẹ̀ mẹni tó jù. Torí tó o bá mẹni tó jù, adìyẹ funfun ẹ ò ní mọ́ra ẹ̀ lágbà. Nínú kó o mẹni tó jù ní wàá jọ mẹni tí ẹ lè jọ jókòó, kẹjọ máa ṣerémọdé, kẹjọ máa ṣe bí ẹgbẹ́. Tó o bá mẹni tó jù, àgbàlagbà á máa ṣe láńgbáláńgbá láàrin àwọn tó yẹ kó máa darí, láàrin àwọn tó yẹ kó máa ṣáájú, kí wọ́n máa kọ́gbọ́n lára ẹ̀. Ló fi jẹ́ pé ara ẹ̀kọ́ lé ní Wàá mẹni tó jù ẹ́, wàá mẹni tó jù. Tó bá ti wá mọ ẹni tó o jù lọ, ojúṣe tó o ní sí wọn ni pé kó o máa ṣe bí aṣáájú fún wọn, kó o máa kọ́ wọn, kó o sì máa fìfẹ́ hàn sí wọn, kó o máa dáàbò bò wọ́n nígbà tí ewu tí ipa tí wọn ò ká tó bá fẹ́ ṣẹlẹ̀ sí wọn. Torí nínú kó o mẹ́ni tó jù ní wàá fi mojúṣe yẹn. Tó o bá mẹ́ni tó jù, ò ní mojúṣe yẹn. Tí ọmọ kékeré bá rí ẹ fín, Yorùbá bọ̀ wọ́n ní bí àbá ti ń bá ọmọdé jẹṣu lóko, ibi góńgó orí imú ẹni ní ó máa wò. Àrífín bọ̀ nìyẹn, àrífín bọ̀ nìyẹn. O ní láti mọ ẹni tó o jù. Ṣùgbọ́n èyí tó wá ṣe pàtàkì ni pé tó o bá tiẹ̀ wá mọ ẹni tó o jù lọ, tágbàlagbà ń ṣe láńgbáláńgbá, tádìyẹ funfun ẹ tí ò mọ rẹ̀ lágbà, tó o ti fi ẹ pẹ̀lẹ́ sáà ẹ, tó o ti fi wọ́lẹ̀, tó o bá tiẹ̀ wá mọ̀ yẹn. Thank you. Yes, humility is a virtue. Very correct. Tunde Olaniyi, thank you for being here. Tó o bá wá mẹni tó o jù, ìwọ ló pàdánù àpọ́nlé lọ́dọ̀ wọn. Ìwọ ló sọ ojúṣe ẹnu tó o ní sí wọn láti tọ́ wọn, láti fẹ́ wọn, láti fọ̀nà hàn wọ́n. Àwọn tó wà níwájú rẹ, wọ́n lè má gba irú àrífín tí wọ́n gbà yẹn, wọ́n lè má gbà lọ́wọ́ ẹ̀. Nítorí náà tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ó di dandan, tó o bá fẹ́ ṣìṣe, tó o fẹ́ pàdánù ìbùkún, mi fẹ́ sọ pé tó o fẹ́ gbèpè, torí àgbà dáadáa náà kì í ṣépè, ṣùgbọ́n tó o fẹ́ pàdánù ìbùkún, àgbàlagbà mi lè má ṣépè fún ẹ, ṣùgbọ́n tí o bá tún bùkún fún ẹ náà, tí o tún súre fún ẹ náà, ìwọ ló pàdánù ire tó yẹ kó o gbà lẹ́nu àgbà. Tó o fẹ́ pàdánù ìbùkún, tó o fẹ́ pàdánù ire, o ní láti mọ ẹni tó jù ẹ́, kó o sì bọ̀wọ̀ fún wọn, kó o tẹríba fún wọn, kó o fún wọn ní ọ̀wọ̀ tiwọn, kó o fún wọn ní àpọ́nlé tó tọ́ sí wọn nínú ayé nìyẹn. Tàbí pé o tiẹ̀ lọ fẹ́ èèyàn kan tó kàn ń ṣe iṣẹ́ kékeré kan tí kì í ṣe èèyàn pàtàkì láwùjọ. Tó bá ti wá lọ fẹ́ ọba, òòṣà ló fẹ́ yẹn o. Òòṣà tí gbogbo ìlú sìn, òun ló fẹ́ yẹn. Ọ̀wọ̀ yẹn tún gbọ́dọ̀ ga sí i. O gbọ́dọ̀ gbàgbé wípé ẹni yìí kì í ṣe ẹni lásán o, wípé ààyè tó wà láàrin yín ó ga gan, àlàfo tó wà láàrin yín ó ga gan. Ṣùgbọ́n tí kì í bá ń ṣe wípé kéèyàn wáyé, kéèyàn láya lọ́kọ bímọ, ara nǹkan tá a gbélé ayé wá ṣe ni bí ènìyàn. Kábíyèsí náà gbọ́dọ̀ ṣe bí ènìyàn. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tẹ́jọ máa ṣe pọ̀, àrífín kéékèèké tó lè wáyé láàrin ọkọ àtìyàwó, kò sí nǹkan tó fẹ́ fà á láàrin obìnrin kóbìnrin nínú ìlú àtọba. Ṣùgbọ́n kábíyèsí náà fẹ́ wáyé ṣe wọn ẹgbẹ́ ń ṣe, torí kéèyàn tó jọba, èèyàn alẹ́gbẹ́. Níjọ́ tó bá ti jọba ló ti di bàbá gbogbo èèyàn. A fẹ́ ṣe nǹkan tí ẹgbẹ́ ń ṣe lásìkò tí ẹgbẹ́ rẹ̀ ń ṣe. Wọ́n sì ní àpọ́nlé ò tiẹ̀ sí fọ́ba tí ò lólórí, torí a nílò ẹni tá a máa bá tún àgbàlá ṣe, ẹni tá a ṣètò àgbàlá, tá a máa darí àwọn iṣẹ́ tó wà ń bẹ̀ lọ́ba fi ń fẹ́yàwó. Ṣùgbọ́n ìyẹn ò wá ní pé kí èèyàn má mọ ààlà ní gbogbo bó ti wù kó rí. Kábíyèsí lè jẹ́ onífẹ̀ẹ́, ẹni tó kóyàn mọ́ra ní gbogbo bó ti wù kó rí. Ẹni máa máa jẹ́ olórí, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tá a máa rántí pé àràbà ni bàbá o, ẹni tá a bá lábà ni bàbá. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa máa rántí pé kékeré kọ́ ni ìyá ọmọ fi ju ọmọ lọ. Ẹni bá máa jẹ́ olórí, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tá a máa fi sọ́kàn ní gbogbo ìgbà wípé à kábíyèsí ni wọ́n ń pè lọ́ba, ọba ni wọ́n ń pè ní kábíyèsí, ẹni tó ju ohun tó yẹ pé gbogbo nǹkan tó bá ti ṣe, àbàbá báyìí báyìí ni. Tó bá bínú sí ẹ, bàbá ẹ má bínú. Tí ò bá bínú sí ẹ, bàbá àti ṣe léyìí, àti ṣe léyìí, àti ṣe léyìí. Tó bá wá ní nǹkan tó ń dùn ẹ lọ́kàn, ó ní láti wá àsìkò, àsìkò tó rí wípé ẹ̀gùn àwọn bàbá rẹ̀ ò tí ì gùn, àsìkò tó rí wípé inú bàbá kan dùn léni, wà wá lọ sọ. Tó bá sì sọ, tó bá yẹ pé ọlọ́kàn líle èèyàn kan ni tó tún bínú, wà tún ní sùúrù, wà tún wá àyè míì láti sọ. Ó gba ọgbọ́n gan-an ni. Ṣùgbọ́n kò wá tún pín síbẹ̀ fún olórí. Ṣé mọ̀ wípé a ti sọ wípé èèyàn tó máa fẹ́ ọba, pé òun gan pé ó ti ìjọ́ tó bá ti fọ́ba, òun gan ti dolóyè gíga, olóyè ńlá, nítorí ipò ńlá náà nípò olórí. Ṣùgbọ́n bí ipò yẹn bó ṣe ga tó, bó ṣe ga tó ní gbangba ni o, Ní gbangba láàrin ìlú, àwọn èèyàn máa pọ́nlé, àwọn èèyàn máa nínú ilé, nínú àárín ẹbí ọba yẹn náà, ìyàwó tún ṣì ní. Ó sì ní bí àwọn ìyàwó ṣe máa ń ṣe sí ẹbí ọkọ nílẹ̀ Yorùbá. Ẹ ṣeun, Túndé Ọláníyì. Humility is lacking in our generation. What is the cause? Is it civilization or education? Yeah. Méjèèjì náà ló pakun, ṣùgbọ́n kálukú náà ló gbé wà tiẹ̀ wà àtẹni tó wòyàn. Ọ̀làjú òdì náà ó wà ń bẹ̀. Ẹlòmíì náà, ẹ̀kọ́ òkèèrè tá a ti kọ́, ó ti jẹ́ ká sọ ẹ̀kọ́ ilé, ó ti jẹ́ kẹ́lòmíì sọ ẹ̀kọ́ ilé, ó ti jẹ́ kó sọnù. Ibi tí mo bọ́rọ̀ dé ni wípé bí ipò olórí bó ṣe ga tó yẹn, tó ga gan-an, àwa ní pé láàrin ìlú ni o, láwùjọ ni o, nínú ẹbí kábíyèsí, ìyàwó náà lólórí. Ó sì ní bí àwọn ìyàwó bí wọ́n ṣe máa ń ṣe sí ẹbí ọkọ wọn nílẹ̀ Yorùbá. Pẹ̀lú tó bá jáde tí gbogbo èèyàn á pọ́n ẹ lé, tí gbogbo nǹkan máa, tí wọ́n mọ́tò á máa lọ wájú, mọ́tò á máa bọ̀ lẹ́yìn, tí wọ́n á máa wárí fún ẹ, àwọn tó jù ẹ lọ, tí wọ́n á ní ìwọ nìyá wa. Ní àárín ẹbí kábíyèsí, bó ṣe ń ṣe ìyá, torí ìyá náà tún ní ẹ náà, ìyá náà sì ní ẹ, torí pé o ti fọ́ba. Ẹni bá sì ti jẹ́ aráàlú yẹn, ìyá náà ní ẹ. Ṣùgbọ́n bó ṣe jẹ́ ìyá náà ló tún jọmọ, bó ṣe jẹ́ ìyá tó jọmọ náà ló tún jẹ́ ìyàwó, tó jẹ́ pé ó wá gba ọgbọ́n gan láti mọ̀ wípé ẹni yìí ẹ̀gbọ́n kábíyèsí ni, ẹ̀fún lọ́wọ́ tiẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run wá ṣàánú ẹ pé torí pé o jáyaba, bó bá ṣe ń fún lọ́wọ́ tiẹ̀, òun náà máa fún ẹ lọ́wọ́ tiẹ̀, torí pé ibi tí wọ́n dúró sí fọba, ẹ̀gbọ́n ọba ò lè dúró síbẹ̀. Eléyìí àbúrò kábíyèsí ni. Nítòótọ́ ìwọ ni ìyàwó ọba, ìwọ ni ìyá gbogbo ìlú, ṣùgbọ́n ìyá ọkọ rẹ ni nínú àṣà Yorùbá. Wàá tún máa fún lọ́wọ́ tiẹ̀. Bó bá ṣe ń fún lọ́wọ́ tiẹ̀, á máa fún ẹ lọ́wọ́ tiẹ̀. Kódà àwọn ọmọ ọba tí olórí míì bí fún ọba, bí ó ṣe jẹ́ ìyá fún wọn làwọn náà tún jẹ́ bàbá ọkọ, ìyá ọkọ fún ẹ. Bó bá ṣe ń fún wọn lọ́wọ́ tiwọn, táwọn náà bá mọ àṣà, àwọn náà máa ní nígbà tó ti lè jẹ́ ìyàwó bàbá wọn, àwọn náà máa fún ẹ ní ọwọ́ tiẹ̀. Ó gba ọgbọ́n gan-an. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́ tó bá lọ sílé ọkọ, àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ, nǹkan kan tó ní kò ju méjì, kò ju mẹ́ta, kò ju mẹ́rin. Ní pàápàá jùlọ láyé táyé ti dáyé ọ̀làjú, táwọn èèyàn ti kúrò lábúlé, tó jẹ́ pé ìlú ńlá, ìlú òkèèrè ni gbogbo èèyàn ń gbé. Gbogbo àbúrò ọkọ rẹ̀ tó rí gbogbo ọdún, ó lè má ju méjì. Ṣùgbọ́n ẹni tó bá lọ sáàfin, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Bí èrò ṣe ń wá lénìí ni wọ́n á máa wá lọ́la. Gbogbo ìgbà ni wàá dẹ̀ ní ojúṣe láti fi ìrẹ̀lẹ̀ pàdé wọn, fi ìrẹ̀lẹ̀ yẹ́ wọn sí. Ìjọ tí o bá ti fẹ́ ṣe bíi pé ẹ mọ̀ pé mi ló lórí ni, tí bàbá kan wá wá tó fún lápọ́nlé, wọn ò ní sọ pé ará àta ló lè ṣe yẹn sí o, kí wọ́n sọ pé àṣẹ mọ̀ pé lórí ni. Ní kíákíá tó bá ti ń ṣe báyìí ní ààfin náà, sọ wípé ìgbéraga mà ti wá gun olórí. Kódà ńgbà tó ń débẹ̀, bí wọ́n ṣe máa sọ́kanra nìyẹn, bí wọ́n ṣe máa sọ́kanra nìyẹn. Wèrè èèyàn ló sì máa ń sọ wípé nǹkan tó bá wọlé ẹnu ló lè fẹnu ẹ̀ sọ. Tí wọ́n bá ti ń fi ẹnu sọ, tó ń fẹnu sọ, tó ń fẹnu sọ, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ á di nǹkan ńlá mọ́ ẹ lọ́wọ́. Ibi tí ẹnu sì dé, ẹsẹ̀ ò ní débẹ̀. Ló fi jẹ́ pé ẹni bá máa fẹ́ ọba, ó ní láti jẹ́ onírẹ̀lẹ̀ gan-an, torí wípé ipò ọba tẹ́ ń wò yẹn, ipò ẹlẹgẹ́ ni, ipò ẹlẹgẹ́ pátápátápátá, tó jẹ́ pé nǹkan tí ìrẹ̀lẹ̀ tó lè ṣe fún ẹ ní àǹfààní kò kéré. Ẹnikẹ́ni tó bá ti hàn nínú ayé, bó tiẹ̀ ń ṣọba, tó bá ti hàn, àwọn kan tiẹ̀ wà, wọn ọmọ ẹ rí, wọ́n kàn ń bínú ẹ̀. Bó tiẹ̀ hàn yẹn, bó tiẹ̀ ráyè ẹ̀ ṣe yẹn, ó kàn ń bí ẹlòmíì nínú ẹ̀, sì dá nǹkan kan pọ̀ ẹ̀ tán ẹ̀ pàdé rí. Kódà òkèrè ló ti ń wò ẹ́ láyé social media, òkèrè ló ti, ó kàn ń bínú pé kí ló tiẹ̀ ń ṣe ọba yẹn gan, kí tiẹ̀ ní gbogbo kìíní tó ń kó kọ́. Ó lè jẹ́ bó tiẹ̀ ṣe ń wọṣọ, ẹlòmíì á fẹ́ràn ẹ̀, ẹlòmíì á kàn kórìíra bó ṣe ń wọṣọ. Ẹlòmíì lè sọ pé, ah, irú ọba wo lélẹ̀ tó tún wọ ṣòkòtò tẹ̀blíkì yìí, tí ṣòkòtò ẹ̀ kú sókè? Ẹlòmíì lè wò ó pé ọba bí wọ́n tún lè sí, ah, irú ọba wo lélẹ̀ tó tí ó mọ̀ fi aṣọ bora? Ṣé ẹlòmíì lè sọ pé lẹ̀kẹ̀ tó kó sọ́rùn ó ti pọ̀ jù. Ẹlòmíì ó kò lè jẹ́ pé ó kàn wú kó jẹ́ pé òun ló wà nípò yẹn, ṣùgbọ́n wọn ò bí ọ sí ilé ọba, kì í sì ṣe bí ẹni tán bí sí ilé ọba. Ìpín tiẹ̀ nìyẹn. Ìpín tiẹ̀ náà ni pé kán bí ẹ sílé akúrẹ̀tẹ̀, ṣùgbọ́n á kàn máa bínú. Bí wọ́n sì ṣe ń bínú yẹn, àwọn ẹni bí yẹn, Wọn kì í fi ìbínú wọn mọ níbi pé níkù ara wọn. Ẹlòmíì á wá bínú yẹn débi pé a máa gbìmọ̀ pé kẹ́ni tó ga kó jábọ́. Ṣùgbọ́n tí olórí ọba tó bá nírẹ̀lẹ̀, òun gbọ́dọ̀ máa ṣe mọ̀ pé ọba òun kì í ṣe ní yẹpẹrẹ tó kò lè máa rẹ́rìn yẹlẹyẹlẹ kìíní kan kán má bàa wọlé sí lára. Dẹ́ ọba gbogbo ìgbà ló gbọ́dọ̀ máa wà ní iṣẹ́ ìlú, gbọ́dọ̀ wà ní ọpọlọ ẹ̀ ní gbogbo ìgbà, tó jẹ́ pé tí eré bá pọ̀ jù, á gbàgbé nǹkan tó ṣe pàtàkì. Iṣẹ́ tí ọba gbèrú kì í ṣe iṣẹ́ kékeré, iṣẹ́ ìpín, iṣẹ́ ńlá ni. Nítorí náà, ojú ọba lè le, olórí gbọ́dọ̀ jẹ́ ní tí ó nífẹ̀ẹ́, tó kóyàn mọ́ra, tó ń ṣèrẹ̀lẹ̀ sáwọn àgbààgbà ìlú. Bí ó ti ń ṣẹlẹ̀ sáwọn àgbààgbà ìlú, ọ̀rọ̀ mi àdé tiẹ̀. Tá bá sọ pé etí ọba ń lé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Fún kábíyèsí, báwọn olórí ẹ ṣe pọ̀ tó yẹn, gbogbo ibi tó lórí ẹ dé létí ẹ dé. Àwọn míì tí òye wọn, torí pé wọ́n ti ṣọ̀làjú, wọ́n lọ roko rèké ní London. Tọmọ wá rí ọba tó níyàwó méjì, kò yé wọn, wọ́n máa rò pé èèyàn lásán bí ọkọ tiwọn táwọn pàdé nígboro ìgboro Yugoslavia ni. Kì í ṣerú èèyàn bí ọkọ yìí, ó ga ju ọkọ yìí lọ púpọ̀. Nítorí náà, bí aya ọba ṣe pọ̀ tó yẹn, bẹ́ẹ̀ létí ẹ rí i pé àwọn ọba náà wá fẹ́ fẹ́ yàwó gbẹ yẹn, wọ́n á mú kan nílùú bí, wọ́n á mú kan lára, wọ́n á mú kan láké, wọ́n á mú kan lóko. Ó nídìí. Bẹ́ẹ̀ náà ni àwọn olóyè, wọ́n á ṣiṣẹ́ yẹn, ṣùgbọ́n kò sẹ́ni tó lè fòótọ́ inú ṣiṣẹ́ etí ọba ńlé, etí ọba lóko fún ọba tó ju àwọn ìyàwó rẹ̀ lọ àtàwọn ọmọ. Nítorí náà, bí olórí bá ti wá jẹ́yàn dáadáa, tó kóyàn mọ́ra, tó nírẹ̀lẹ̀, ìbò míì tí ò mọ̀ yí pé ewu wà, wọ́n á rẹni tá a pè, tá a sọ fún pé, "Màmá, ẹ sọ fún bàbá o, nǹkan báyìí báyìí o, nǹkan báyìí báyìí o." A máa fi rẹ̀lẹ̀ yẹn, a máa fi kófà fún rẹ̀, a máa fi kófà ìtanilólobó fún ọba. Bẹ́ẹ̀ náà ni bó ṣe nírẹ̀lẹ̀ yẹn la máa fi dáàbò bo àwọn ọmọ ẹ̀, torí èèyàn ò lè gbọ́ngbọ́ngbọ́ngbọ́n kó o fẹ́rẹ̀ léèwẹ̀, kó gbọ́mọ ọdún 6 sẹ́yìn, kó gbé pọ̀n lọ́wọ́ ẹ̀. Kódà Yorùbá máa ń sọ wípé èèyàn burúkú ló ń pọnmọ rẹ̀ léèwẹ̀. Ní gbogbo bẹ́rọ̀ ṣe pọ̀ tó lé, o wá rí èèyàn kankan gbé fún bẹ́ẹ̀, o ò lè fọkàn tán èèyàn kankan. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ṣé ẹni tó fẹ́ fọmọ́lẹ̀, ṣé inú wọn mọ́ ni? Ṣé inú gbogbo wọn ló mọ́? Ṣó rí inú gbogbo wọn ni? Ṣùgbọ́n téèyàn bá ti gbọ́kàn lọ́lọ́run, tó sì ń tiraka láti hùwà tó dáa, ibòmíì tó fi nǹkan tó jẹ́ ribiribi lọ́wọ́ ẹ̀ tó fi ilẹ̀ sí, wọn ò ní rí ṣe ń jàǹbá. Ìwà rẹ̀ á máa ṣiṣẹ́ fún un. Ìwà ẹ̀ á máa jẹ́ pé ẹ ṣáà jẹ́ ká fílẹ̀, ìyẹ́ ẹ̀ ò jẹ́ bẹ́ẹ̀, ẹ ṣáà jẹ́ ká fílẹ̀, ìyẹ́ ẹ̀ ò jẹ́ bẹ́ẹ̀. Ibòmíì kẹ̀dẹ̀rẹ́, wọn á máa ní à tó bá jẹ́ pé kábíyèsí ni wọ́n fẹ́ bínú sí àbí wọ́n fẹ́ da omi àlàáfíà inú rú, wọ́n á ní à olórí ẹ̀ yẹn ó sì ẹ jẹ́ ká tiẹ̀ ró tó olórí ẹ̀ yẹn mọ́ lára. Ìdí tí olórí fi dún láti jẹni tó nírẹ̀lẹ̀ nìyẹn. Lákọ̀ọ́kọ́, ọba kì í ṣe ni à ń rí fín. Tí olórí gan bá rí ọba fín, tó bá dé tí àwọn aráàlú, olórí yẹn máa tẹ́ sí i. Òòṣà tí gbogbo wọn ń pè bọ nìyẹn. Obìnrin kan ò lè wá wá torí pé wọ́n wá fẹ́ bí ìyàwó wá fẹ́ máa rí fín, inú gbogbo àwọn ìran yẹn ò ní dùn sí i. Nítorí náà, kí olórí kó gbà wípé kábíyèsí tayọ òun fíofío, á máa jẹ́ kó rí ìdùnnú ará ìlú, á sì máa fi kábíyèsí lọ́kàn balẹ̀, á máa jẹ́ kó ọba túbọ̀ máa rí rẹ̀ pé lóòótọ́ mo pàtàkì, lóòótọ́ mo pàtàkì. Bó ti wù kọ́kùnrin ó pàtàkì tó, tíyàwó ẹ̀ bá ń sọ fún pé ẹni yẹpẹrẹ ni, òun fúnra fẹ́ máa ṣiyèméjì pé àbí yẹpẹrẹ lòun lóòótọ́. Ṣùgbọ́n ìyàwó ẹ̀ gbọ́dọ̀ máa kí, kó máa kí, kó máa ní bàbá bàbá. Àpọ́nlé tẹ́nìkan kan ò lè fún, ó gbọ́dọ̀ máa tọ̀dọ̀ ìyàwó ẹ̀ wá, torí pé a máa jẹ́ ìwúrí fún ọba, á sì jẹ́ kí ọba lè máa rìn nínú agbára ọba, nínú ọlá ọba, nínú iyì ọba, fún ìwúrí gbogbo àwọn ará ìlú, fún ààbò gbogbo àwọn ará ìlú, fún pàtàkì gbogbo àwọn ará ìlú pé ah, tẹ́ bá rí ọba wa, àwọn gan tí wọ́n máa ríra wọn ní pàtàkì pé torí pé èèyàn pàtàkì lọ́ba. Gbogbo bí aráàlú ṣe máa jẹ́ láyé, àpẹẹrẹ ẹ gbọ́dọ̀ máa wá láti ọ̀dọ̀ ọba. Tí ọba bá jẹ́ ẹni tó lóko lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, á ṣì yín níyè wípé àṣeyàn lè dá oko tó tó sáré 200. Ẹlòmíì tó ti ń dá oko àròjẹ, oko tí ò tó sáré kan tẹ́lẹ̀, tó bá rí tọba tó lọ rẹ́rẹ́rẹ́, á ní àṣeyàn lè dá oko tó tó sáré. Ìwúrí ni, ìwúrí. Nítorí náà, Tí olórí bá jẹ́ ẹni tó mọ̀ bẹ́ẹ̀ pé pàtàkì lọ́ba, òrìṣà lọ́ba, á jẹ́ kí ọba lè máa rìn nínú iyì, nínú ọlá ọba, kó máa ṣe gbogbo nǹkan pẹ̀lú ìgboyà nínú àwọn aráàlú náà máa fi ìṣíniníyè yẹn, wọ́n máa fi kófà jẹ lẹ́yìn ọba. Ìyẹn nìyẹn lákọ̀ọ́kọ́. Ní inú ilé, a ní bí ipò olórí ṣe pàtàkì, bó ṣe ga tó, bó ṣe súnmọ́ kábíyèsí tó, pé láàrin ẹbí kábíyèsí, ìyàwó ni. Ó sì ní bí ìyàwó ṣe máa ń ṣe sí àwọn ẹbí ọkọ rẹ̀ nílẹ̀ Yorùbá, ó gbọ́dọ̀ fi ìrẹ̀lẹ̀ bá wọn ṣe. Ṣùgbọ́n torí pé ó ti jẹ́ ìyàwó ọba, àwọn náà wọn ò lè máa wá sọ wípé ìyàwó mi wá bá mi fọṣọ, tí wọ́n lè ṣe sí ìyàwó mi, ìyàwó kékeré tó ṣẹ̀ fẹ́ wọlé. Ẹ̀gbọ́n ọkọ lè ní ìyàwó mi bá mi fọṣọ yẹn, bá mi ṣe kíní kan, bá mi tẹ̀bà, bá mi gúnyán. Ṣe mọ̀ pààfin ti ní ètò, àwọn ẹrú wà ń bẹ̀ láyé àtijọ́. Ní ayé òsìn, àwọn òṣìṣẹ́ wà ń bẹ̀ tí wọn kì í ṣerú. Òṣìṣẹ́ wà ń bẹ̀, ẹni tó wà nílé ìdáná, ẹni tó wà níbi ìfọṣọ, pọ̀ wọn yẹn wà ń bẹ̀. Ẹ lè sọ pé olórí pé bá mi fọṣọ, ẹ lè sọ bẹ́ẹ̀ mọ́. Ìyàwó tó tún ń ṣe ìyá fún gbogbo ìlú ni. Nígbà tẹ́yìn náà sì ti jára lu ìyá yín náà ni. Nítorí náà, a máa fìrẹ̀lẹ̀ bá yín ṣe, torí ọmọ tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́, tó láṣà, tó máa ṣà, ẹ̀yin náà máa fi àpọ́nlé, ẹ máa pọ́n ọba, ẹ máa pọ́nlé lára ẹ̀ torí pé olórí ni. Ṣùgbọ́n kò wá gbọ́dọ̀ sọ pé torí pé ẹ̀ ń pọ́n ọba lé lára òun, kó wá sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu, kó wá ròyìn pé ìṣe olórí yìí tí iye olórí tó ń gbà níta àti bóun ò ṣe lè kúnlẹ̀ fún gbogbo èèyàn tó bóun ti jẹ́ ayaba, bóun ò ṣe lè tẹríba fún gbogbo èèyàn torí bóun ti jẹ́ ayaba, pé òun ò wá ní tẹríba láàrin bàbá, ìyá, ẹ̀gbọ́n àti àwọn tó jẹ́ àgbààgbà fún ọba ní abẹ́lé nínú mọ̀lẹ́bí. A tún sọ wípé kí olórí nírẹ̀lẹ̀ á jẹ́ kó fa ìtanilólobó fún àlàáfíà ìlú nígbà tó bá lọ sọ fọ́ba, tó bá sì gbé ìgbésẹ̀ tó yẹ. A tún sọ pé kí olórí jẹ́ ìrẹ̀lẹ̀ á jẹ́ kó lè dáàbò bo àwọn orí adé tá máa gba ara ẹ̀ wáyé, àwọn orí adé lẹ́yìn ọ̀la, torí pé bí ó bá kù díẹ̀ kọ́mọ olóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná kọ fìrí. Ó gbọ́dọ̀ ní ìrẹ̀lẹ̀. Wọ́n gbọ́dọ̀ gbogbo ibi táwọn ọmọ ẹ̀ bá dé, wọ́n á máa dáàbò bo ọmọ bá gan-an ni o. Ṣùgbọ́n wọ́n á ṣàdẹ̀, wọ́n ṣáà ní dáṣayé, wọ́n á ṣàpàdé àwọn èèyàn, wọ́n á bá àwọn èèyàn ṣe. Ìrẹ̀lẹ̀ ìyá wọn, ìwà ìyá wọn, ọ̀yàyà ìyá wọn, ìkónimọ́ra ìyá wọn á máa lànà fún wọn, á sì máa ṣiṣẹ́ ààbò fún wọn. Ìdí tó lórí fi ní láti jẹ́ onírẹ̀lẹ̀ nìyẹn. Ó jẹ́ bó ṣe jẹ́ o. Á tún máa pàdé. Nígbà tá a bá máa pàdé, á tún mú ìdí mi pé ta ló yẹ ní olórí, á tún sọ irú èèyàn tó jẹ́ tó yẹ ní olórí. Ó jẹ́ bó ṣe jẹ́. Túndé Ọláníyì, good day. Yes, really, humility is a virtue, and I agree with you. Humility is lacking in our generation. Yes, there is a serious need for value renaissance in our society. What of people that take undue advantage of one's humility? Yes, if you are humble and somebody takes advantage of your humility, you don't want to lose your humility because of that person, because like you said, humility is a virtue. But you can keep the person at an arm's length. Keep such people at arm's length. You reduce your engagement with them. You reduce the rate at which you interface. You are avoiding them, sort of. And once in a while, when you cannot avoid having anything to do with them, you come for the issue. You come with a serious disposition. You don't give them an impression that you have come here to be rubbished. You wear a serious look while dealing with such people. You make it as brief as possible. You leave the place as soon as you can. You don't prolong your interaction with people who have no value. But you don't lose your humility, because it's a virtue that is not even easy to gain. Virtues are not easy to gain. So when you have gained any virtue, be it the virtue of contentment, the virtue of humility, the virtue of hard work, the virtue of patience, they are not easy to come by like money. In fact, it's easier to come across money Than to imbibe these virtues. So when you have gained them, you don't expose yourself to people who will provoke you to lose the guard. You avoid them as much as possible because when they make you angry, you are losing your virtue of patience, at least at that moment, and you don't want to lose it. So you don't give them the opportunity to come to your space too often so that you don't lose the virtue that you have worked so hard to gain. That's it for now. I'll see you again and very soon. Bye for now.